Aláròye máa wí o.
Lórí ikú Fúnmiláyọ̀ àtọmọ ẹ̀, ọlọ́pàá ń wá àwọn ọkùnrin méjì yìí o. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun ti kéde pé àwọn ń wá Fátúrótì Kẹ́hìndé àti Adúmátì Ìdòwú tí wọ́n jẹ́ ọmọ ìlú Ìjùrìn Èkìtì nípìnlẹ̀ Èkìtì lórí ikú tó pa obìnrin òṣìṣẹ́ àjọ ẹ̀ṣọ́ ojú pópó kan, Fúnmiláyọ̀ Láìsí, àti ọmọ rẹ̀ Láìsí Ṣẹwà. Kẹ́hìndé, ẹni ọdún 36, àti Ìdòwú, ẹni ọdún 38, tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Ìfàgoríìtẹ́, ni àwọn ọlọ́pàá sọ pé wọ́n mọ̀ nípa ikú Fúnmiláyọ̀ àti ọmọ rẹ̀, èyí tó ṣẹlẹ̀ lọ́jọ́ 3 oṣù kọkànlá ọdún 2025. Nínú àtẹ̀jáde tíléeṣẹ́ ọlọ́pàá fi síta pẹ̀lú àwọn ọkùnrin méjèèjì yìí ni wọ́n ti rọ ẹnikẹ́ni tó bá kófìrí wọn láti tètè fi tó wọn létí lágọ̀ọ́ ọlọ́pàá tó bá wà nítòsí wọn tàbí kí wọ́n pe nọ́ńbà yìí: 08039537995. Tẹ́ ò bá gbàgbé, ọjọ́ 10 oṣù kọkànlá ọdún 2025 ní àwọn mọ̀lẹ́bí ọkùnrin kan, Victor Fájẹ́mirókùn, lọ sí àgọ́ ọlọ́pàá tó wà nílùú Ìkòyí nípínlẹ̀ Ọ̀ṣun láti fi tó wọn létí pé àwọn ń wá ọmọkùnrin ẹni 40 ọdún náà. Orí òkè àdúrà tó wà nílùú Ìkòyí ló dágbére fún àwọn mọ̀lẹ́bí rẹ̀ nígbà tó kúrò nílé rẹ̀ lágbègbè Powerline nílùú Òṣogbo lọ́jọ́ 2 oṣù kọkànlá kó tóó di pé wọn kò gbúròó rẹ̀ mọ́ tí fóònù rẹ̀ kò sì lọ. Lọ́gán ni àwọn ọlọ́pàá ẹ̀ka tó ń rí sí ẹ̀sùn ìjínigbé nípìnlẹ̀ Ọ̀ṣun ti bẹ̀rẹ̀ ìwádìí. Kò sì pẹ́ tí wọ́n fi rí mọ́tò Toyota Corolla Verso kan tó jẹ́ ti Victor lójú ọ̀nà Ìbàdàn sí Ifẹ̀ pẹ̀lú kọ́kọ́rọ́ lẹ́nu rẹ̀. Lásìkò yìí kan náà ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn kéde pé àwọn ń wá ọmọbìnrin kan tó ń ṣiṣẹ́ pẹ̀lú iléeṣẹ́ àjọ ẹ̀ṣọ́ ojú pópó, Fúnmiláyọ̀ Olúwamáyọ̀kún Láìsí, àti ọmọ rẹ̀ Ṣẹwà Láìsí. Wọ́n ní láti ọjọ́ 2 oṣù kọkànlá ọdún 2025 ni wọn kò ti gbúròó àwọn méjèèjì látìgbà tí wọ́n ti kúrò nílé wọn lágbègbè Ìlíṣàn ní Abẹ́òkúta, ìpínlẹ̀ Ògùn. Àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun tẹra mọ́ ìwádìí lórí mọ́tò Victor tí wọ́n rí. Nígbà tó di ọjọ́ kejì ni wọ́n ṣàkíyèsí pé ó tan fóònù rẹ̀ tó sì bá ẹnìkan sọ̀rọ̀. Fóònù rẹ̀ yìí ni wọ́n ṣèwádìí tó sì yọrí sí bí wọ́n ṣe rí ọkùnrin babaláwo kan, Gbóyèga Dáramọ́lá, mú lọ́jọ́ 16 oṣù kọkànlá kan náà. Gbóyèga, ẹni tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Abẹ́rẹ́ Ifá, sọ pé kí wọ́n ṣe òun jẹ́ẹ́jẹ́. Ó ní lóòótọ́ ni Victor mú obìnrin kan àti ọmọ rẹ̀ wá sọ́dọ̀ òun lágbègbè Ìwòye Ìjẹ̀ṣà nípínlẹ̀ Ọ̀ṣun láti fi ṣe oògùn owó. Ó sọ síwájú pé Sunday James, Kẹ́hìndé àti Ìdòwú wà lára àwọn tí wọ́n jọ pa Fúnmiláyọ̀ àti ọmọ rẹ̀ tó jẹ́ akẹ́kọ̀ọ́ Alaba Lawson Royal College làbẹ́òkúta nípínlẹ̀ Ògùn ní ìbámu pẹ̀lú nǹkan tí Victor fẹ́. Nígbà tó di ọjọ́ 17 oṣù kọkànlá ọdún 2025, Gbóyèga mú àwọn ọlọ́pàá lọ sí odò adágún Ẹ̀sà-Odò Dam níbi tí wọ́n ti rí àpò tí wọ́n di àgékù Fúnmiláyọ̀ àti ọmọ rẹ̀ sí. Lásìkò ìwádìí ni wọ́n rí i pé wọ́n ti yọ apá méjèèjì, orí, ọyàn àti ojú ara Fúnmiláyọ̀. Bẹ́ẹ̀ ni wọ́n yọ apá méjèèjì àti ẹsẹ̀ méjèèjì Adéṣẹwà ọmọ rẹ̀. Ogúnjọ́ oṣù kọkànlá ní ọwọ́ tẹ Sunday James lágbègbè kan nípìnlẹ̀ Èkìtì tó sá lọ. Bẹ́ẹ̀ ni ọwọ́ padà tẹ Victor lórílẹ̀‐èdè Ghana tó sá lọ lẹ́yìn tí ó ti hùwà láabi ọ̀hún tán. Nígbà tó ń sọ̀rọ̀ níléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun, Victor, ẹni tó ti níyàwó tó sì ti bímọ, ó jẹ́wọ́ pé ọdún 2023 lòun ṣalábàápàdé Fúnmiláyọ̀ lágbègbè Ògo-Olúwa nílùú Òṣogbo tí àwọn sì yan ara wọn lọ́rẹ̀ẹ́. Ó ní ẹ̀ẹ̀mejì lòun fi fọ́tò Fúnmiláyọ̀ han Abẹ́rẹ́ Ifá lórí fóònù òun tó sì sọ fún òun pé ọmọbìnrin yìí ló wà nídìí òṣì ayé òun, tí òun kò bá sì pa á, òun kò lè rí ògo lò láyé. Ó ní ìdí nìyẹn tí òun fi mú un lọ síbẹ̀. Ṣùgbọ́n Abẹ́rẹ́ Ifá sọ pé irọ́ ni Victor ń pa mọ́ òun. Ó ní Victor ti kọ́kọ́ lọ sọ́dọ̀ àáfàá kan tí ìyẹn sì sọ fún un pé Fúnmiláyọ̀ ló ń lo ògo rẹ̀. Abẹ́rẹ́ Ifá sọ síwájú pé gbogbo ọgbọ́n ni òun dá pé kí Victor má bàa pa Fúnmiláyọ̀, ṣùgbọ́n kò gbà fún òun. Nígbà tó sì sọ pé ṣe lòun máa yín in lọ́rùn sínú ilé òun, lòun bá sọ fún Sunday àtàwọn yòókù pé kí wọ́n lọ́ọ́ pa á sínú igbó kan. Ní ti Sunday James, Ó ní òun kò mọ ọ̀rọ̀ àjọsọ àárín Victor àti ọ̀gá òun Abẹ́rẹ́ Ifá. Àṣẹ tí ọ̀gá òun pa pé kí àwọn lọ́ọ́ pa Fúnmiláyọ̀ àti ọmọ rẹ̀ lòun tẹ̀lé tí òun fi fi ọbẹ̀ dú wọn lọ́rùn. Florence Babasola ló ṣàkójọ ìròyìn yìí fún Aláròye. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.